Ìmọ̀lẹ́ ní káyé ti rò. Ṣáyé rẹ̀ ní ìmọ̀lẹ́ náà. Olókùn 16 láìsí dáàtì. Ọmọ pé sílẹ̀. Ọmọ pé síbẹ̀ o. Ọmọ pé síbẹ̀ o. Àfọ́tì ló dúró dédé. Àfọ́tì ló dúró dédé. Àfọ́tì ló dúró dédé. Àfọ́tì ló dúró dédé. Ìyábọ̀ olóòrùn tó ń tàbí sẹ́yìn. Wọ́n ní wọ́n ní náà. Ẹ̀wá ẹ̀ olórí tó kọrí sẹ́yìn lù. Èyàn sì ní lọ́tù kò ló ti ní àbí ìròyìn. Ó ṣe ẹ̀rọ ní àbí. Síwájú bàbá ìjọba wọn kọ́ nínú àbọ̀ àtẹ̀yìn pátápátá. Olóògbé ọ̀fẹ́ ṣe bí ọ̀kẹ́ ṣùgbọ́n àwọn aláṣọ àrà lé. Olóògbé ọ̀fẹ́ ṣe bí ọ̀kẹ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.